Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Kú bó jọjọ ṣe rí. Mo máa sáré yan ọ̀nà náà àwọn nǹkan kan. Ọ̀rọ̀ mi lè pín kélekèle kélekèle. Number one, ọ̀rọ̀ lórí òbò obìnrin again. Ẹ̀yin obìnrin, mò ń rọ̀ wá. Mi ì tún fẹ́ sọ̀rọ̀ nípa hygiene mọ́, but mò ń rọ̀ wá. In tí ò bá ti lè mú ẹ kí ìka ẹ bọnú òbò ẹ, kó o fi sẹ́nu, kó o gbóòórùn ẹ, tó bá gbóòórùn ẹ tán, kó o kì í bẹnu. Má wulẹ̀ pé ọkùnrin kankan kó wá lá òbò ẹ. Obìnrin fúnra rẹ̀ ó láti, tó bá ti like pé kọkùnrin gbẹnu sóbò ẹ, ìwọ náà láti lè kí ìka ẹ bọnú òbò ẹ, kó o fi sẹ́nu. Wọ́n ní ká fi ọ̀rọ̀ rora wa wò, ká tó dọ́mọ ẹyẹ lóró, ká kọ́kọ́ fọ̀rọ̀ rora èèyàn. Kó tó fa abẹ́rẹ́ gún ọmọ ẹlòmíì, kọ́kọ́ fi abẹ́rẹ́ yẹn gún ara ẹ̀. Kí ìka àárín ẹ bọnú òbò ẹ, kó fi sẹ́nu. Tó bá ti dùn ún jẹ, tí òórùn òbò ẹ bá ṣe jẹ ẹ̀kọ, tí òórùn òbò ẹ, tó bá gbóòórùn òbò ẹ tí oúnjẹ wù ẹ jẹ, tó ṣe fi jàmàlà, kó mọ̀ pé òbò ẹ rùn, ó ta sánsán, ó ta sánsán re ni. Ṣùgbọ́n tí òórùn òbò ẹ bá ti ń irritate wọ gangan tó gbé sábẹ́, kó mọ̀ pé òórùn òbò ẹ poison ni, ọkùnrin ò lè gbẹ́nu sí. Ẹ̀kọ̀ọ̀kan fúnra rẹ̀ máa evaluate ara ẹ̀, ẹ̀kọ̀ọ̀kan máa assess ara ẹ̀, kí ìka ẹ̀bọ̀ inú òbò ẹ̀ kó fi sẹ́nu, kó wo bó ṣe taste. Bó bá tiẹ̀ ti fẹ́ gbé símú ẹ̀ gan, kó wo ó dọ̀ yẹn. Tí òórùn tí ò bá rùn dáadáa, ìwọ gan máa mọ̀ pé òórùn òbò ẹ̀ òórùn dáadáa náà. So kíka àárín ẹ̀ bòbò ẹ̀ kó fi sẹ́nu, ọkọ kọ́kọ́ fi sínú mú, kó fi sẹ́nu. Ṣe bí o fẹ́ kéèyàn gbẹnu sí ni ẹ, oúnjẹ tó bá máa fúnyàn jẹ, ìwọ náà láti lè kọ́kọ́ taste ẹ. Ìwọ kọ́ taste òórùn òbò ẹ, taste òbò ẹ, bóyá ó dùn jẹ. Gbóòórùn òbò ẹ, bóyá òórùn ẹ dùn jẹ kọ, bóyá ó dùn jẹ, bóyá ó dùn jẹ ìrẹsì. Tí ò bá ti tó bá ti ta sánsán re, wàá fi sẹ́nu, á ta sánsán, wàá rí pé ọkùnrin á lè gbẹnu sí i. Bẹ́ẹ̀ tí ò bá ti ta sánsán re, kó mọ̀ pé poison ni, pé ọkùnrin á sá fún. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ọ̀rọ̀ onílara a máa sọ later. Tẹ́ mo fẹ́ kí ọ̀rọ̀ pé àwọn obìnrin, ṣé àwọn obìnrin tí wọ́n rape ní kékeré àbọ̀ àwọn obìnrin tí wọ́n abuse ní kékeré, ṣé yẹn máa ń fà kóbìnrin má fẹ́ràn okó? Mo fẹ́ kẹ́ mọ̀ kínní kan, àkọ́ kí ń gbọ́ ni. Nínú àwọn tí wọ́n abuse jù láyé, ọkùnrin làwọn obìnrin abuse jù ní kékeré. Àwọn ọmọ ọkùnrin ni àwọn àgbàlagbà obìnrin abuse jù ní kékeré. Ó kàn jẹ́ wípé gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ obìnrin, gbogbo ẹ̀ ló máa ń lórí lápá, ló máa ń lẹ́jẹ̀ lọ́rùn. Àwọn ọkùnrin ò sábà sọ bọ̀. Tán bá sọ pé ta ló face abuse jù, àwọn ọmọkùnrin wa ló face abuse jù ní kékeré. Àwọn ọmọkùnrin, àwọn ló face abuse jù ní kékeré. Àwọn ọmọkùnrin, àwọn náà face harassment jù ní kékeré. Àwọn ọmọkùnrin gan, tá bá ní ká wo ratio yẹn, ká wo statistics yẹn, àwọn ọmọkùnrin, ọkùnrin gan ni ò yẹ kó fẹ́ràn òbò. Ọkùnrin ló yẹ kó máa sá fún òbò, torí pé tán bá àwọn àǹtí àdúgbò, àrà tí wọ́n fi àwọn ọmọkùnrin kéékèèké dá, àwọn ọmọ ọ̀dọ̀ tí àwọn òbí mi gbà sílé, òun ló disvirgin àwọn ọmọ wọn ọkùnrin. Àwọn àǹtí àdúgbò, òun ló disvirgin àwọn ọmọ ọkùnrin míì. Àwọn náà kọ́ wọn bí wọ́n ṣe ń dóbò. Àwọn náà tiẹ̀ jẹ́ kọ́ àwọn ọmọkùnrin míì rí òbò rí. Àwọn náà kọ́ àwọn ọmọkùnrin míì náà jẹ́ kọ́ mọ̀ wípé ìwò wà ní abẹ́ obìnrin. So a máa discuss ọ̀rọ̀ yẹn. Tí ì bá jáde lénìí before 12, máa jáde lọ́la, torí pé mo sọ fún yín pé mo busy ní week. Then ìyẹn gbọ́ títà ojú òkú mọ̀. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ọkùnrin náà, àwọn ọmọkùnrin náà abuse jù ní kékeré. Tẹ́ bá gbọ́ tí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ, ẹ máa gbọ́ tí mi máa ní ọmọ ọ̀dọ̀ wa, òun ló kọ́ mi bọ́ ṣe ń dóbò. Ọ̀rẹ́ àǹtí mi, òun ló kọ́kọ́ fi ló ní kí wọ́n gbogbo gbé mi sẹ́sẹ̀, ló ní kí n máa fi okó rí òun lóbò. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ àbúrò mi, àwọn àbúrò, àwọn ọmọkùnrin ni àwọn obìnrin abuse jù ní kékeré. Àwọn ni wọ́n rape jù, àwọn ọmọkùnrin. Díẹ̀ ní tàwọn ọmọbìnrin bá, àwọn ọmọkùnrin ni wọ́n rape jù ní kékeré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin tẹ̀ ń rí, àwọn ìyá, àwọn àgbàlagbà ló kọ́ wọn bó ṣe ń dóbò nígbà tí wọn ò tiẹ̀ tí ì tó èjì yẹn rárá. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ọ̀rọ̀ ìlara máa padà wá sọ nírọ̀lẹ́. Bẹ́ẹ̀ mo kàn fẹ́ kẹ́ sọ, mo fẹ́ kẹ́ mọ kinní kan. Ṣe rí Olúyinká tẹ́ ẹ rí tó jókòó yìí? Olúyinká tẹ́ ẹ rí tó jókòó yìí, Olúyinká tẹ́ ẹ rí tó jókòó yìí, tó bá ní kinní yìí ń ṣiṣẹ́ ẹ, Ó ń ṣiṣẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Apart from pé ó ń ṣiṣẹ́, mo ní kẹ́ má fi wípé mi náà ò ní experience tèmi. Ẹ má fi wípé mi gan ò ti la àwọn nǹkan kan kọjá. Ẹ má máa fi pé bóyá èmi gan rosy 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 ní ọ̀rọ̀ ilé ayé mi. Ẹ má máa rò bẹ́ẹ̀. Nígbà míì tí bá sọ nǹkan, ẹ mọ ibi tí mo ti ń bọ̀, ẹ mọ ohun tí mo ti rí, ẹ mọ ibi tí mò ń lọ, ẹ mọ àwọn tí mò ń bá sọ̀rọ̀. Ẹ tí ẹ mọ̀ bóyá èmi gan experience ẹ̀ rí, ẹ dẹ̀ mọ̀ bóyá èmi gan experience ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ lè sọ bọ̀, kò sí nǹkan tí màá sọ tí ò ní jẹ́ fact. Ọ̀rọ̀ lára tí mo sọ, ọmọkùnrin kan tó make comment kan lórí page mi, mo ń bọ̀ wá bá ẹ. Bàbá ńlá ìlara, òkúròrò, onínú burúkú ló jẹ́. Ẹni ọkùnrin tó bá ti ní, tó bá ti kanta nǹkan tí mo sọ yẹn pé ẹ obìnrin míì wà arrogant tó bá ní nǹkan, irọ́ lẹ̀ ń pa, ìkà nìyín. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá sọ bẹ́ẹ̀, obìnrin ní nǹkan, kò ní nǹkan, bó bá ṣe máa wùwà ló máa wùwà. Ìkà lọ́pọ̀lọpọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè stand the success ìyàwó yín. Ìkà, èṣù ló ń gbé inú yín, oró burúkú wà nù yín. Ìwọ ọkùnrin tó ń sọ wípé ẹ ṣé yẹ kóbìnrin wà arrogant, wo ìgbésí ayé ẹ. Ó ṣeé ṣe, kí ló dé tó ò dìde? Kí ló dé tọ́lọ́run ò bless ẹ? Nítorí inú burúkú tó o ní ni. Wò gbésí ayé ẹ, wò ẹ̀yìn wò. Níjọ́ tó ti ń fìtìnà tìyàwó ẹ, ìlọsíwájú wo ló bá ẹ? Irú ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀, ìlọsíwájú wo ló bá yín? Ìjọ tẹ ti ń ràn ìyàwó yín dáhùn pé kò dáa, kò dáa, kò dáa, ìlọsíwájú wo ló bá gbèsè ayé yín? Gbogbo àwọn tó wà around yín, gbogbo wọn náà ń ṣoríire, náà ń dìde. Ẹ̀yin ò dìde, ẹ̀ grow, nítorí pé inú yín ò dáa, inú yín ò dáa. Ẹ̀ dìde. Gbogbo àwọn tó wà around yín, gbogbo àwọn tó bá yín ní position kan náà fi yín sílẹ̀, gbogbo àwọn tó tẹ kéré sí, gbogbo àwọn tẹ́ ẹ jùlọ, gbogbo wọn ló ń dìde. Ẹ ò dìde. Àyípadà rere ò bá gbèsè ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ máa sọ pé ìyàwó ẹ ó wà arrogant ni, ṣé yẹ kó wà? Irọ́ lè ń pa, kò wà arrogant. Ẹ ti fi sínú ọkàn yín wípé ẹ obìnrin tó bá lówó lọ́wọ́ máa wà arrogant. Kò sí bí obìnrin yẹn ṣe mọ́ rìn. Ẹ̀yin tí Ọlọ́run bá ti tọ́lọ́run, tí èṣù bá ti jogún ìlara fún, kò sí bọ́kù obìnrin ṣe lè mọ́ ṣe tó, kò lè mọ́ ṣe lójú yín. The only thing tó lè jẹ́ kóbìnrin yẹn dá lójú yín ni pé kó tọrọ jẹ, àbí kó yẹ pé gbogbo nǹkan tó ní láyé kó yọwọ́, kó gbé lé yín lọ́wọ́. Kò possible. Ẹ má jẹ́ ká tanra wa. Lóòótọ́ lọ́lọ́run sọ pé ọkọ ló lórí aya, but àwọn ọkùnrin míì, kò easy. Iṣẹ́ tóbìnrin ṣe kò, ẹ má jẹ́ àtanra wa, kò easy kó gbé gbogbo ẹ̀ kó gbé léwọ́ ọkùnrin. Kò possible. Ìtẹ̀dẹ̀ tọ́pọ̀lọpọ̀ yín ń fẹ́ nìyẹn. Ẹ fẹ́ máa wú oko níbi tí ẹ ò roko sí. Ẹ fẹ́ máa ká. Ẹ ti gbàgbé pé iṣẹ́ lobìnrin náà ṣe tó fi débẹ̀, tọ́lọ́run fi bù sí. Èyí tó yẹ kẹ́ ẹ struggle, ẹ máa ní ó wà arrogant, ẹ kò dáa, ẹ kò ní respect, ẹ ó ń bá mi sọ̀rọ̀ anyhow. Ta ni yín? Ta lọ ọ̀pọ̀lọpọ̀ yín? Ta ni yín? Respect tẹ́yìn kẹ́ fẹ́ kọ́ fún yín, ṣẹ́yìn fúnyàwó yín? Ṣẹ́yìn fúnyàwó yín? Ṣẹ́yìn wùwà respect? Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ fẹ́ kíyàwó respect yín, ẹ máa dó àbúrò ìyàwó, ẹ máa make passes at àbúrò ìyàwó, wọ́n á fọmọ sọ́dọ̀ yín, ìyẹn lójú yín máa wọ̀. Ẹ fẹ́ kíyàwó respect yín, ẹ rìnrìn respect. Ẹ máa wá àwọn ọ̀rẹ́ ìyàwó yín tẹ́ máa dó káàkiri. Gbogbo obìnrin wà ní gbogbo ilé ayé, kò sí tó wù yín. Àwọn ọ̀rẹ́ ìyàwó yín lẹ̀ ń dó. Ní báwo lè ṣe fẹ́ get respect? Àwọn family ìyàwó yín lẹ̀ ń fọwọ́ tẹ̀ lọ́yàn. Níbo ni respect yẹn ti fẹ́ wá? Àbẹ́ mọ̀ pé èèyàn máa ń ṣiṣẹ́ respect ni? Ẹ mọ̀ pé èèyàn máa ń earn respect ni. Ìwọ tó bá ti rìnrìn ìdọ̀tí, ò lè earn respect. Ládùúrú bí obìnrin ṣe pọ̀ tó láyé, àwọn àbúrò ìyàwó yín ló máa wù yín dó. Ẹ wá ní kọ́kùn obìnrin gbàgbé kó respect yín. Àfi tí wọ́n bá lọ reformat ọpọlọ obìnrin yẹn, tí wọ́n bá kó gbogbo past yẹn kúrò lórí ẹ̀, tí wọ́n wá kó tuntun sí, kán reformat ọpọlọ obìnrin tẹ́ bá ṣerú ẹ̀ fún. Obìnrin tó bá ti bàtà, tó ti hurt emotionally, kò lè respect ẹ títí bèwúlà máa fi fún, even when you become an angel. Àfi tó bá reformat ọpọlọ obìnrin yẹn, tó kó old yẹn kúrò, tó kó new one sí. Àbúrò ìyàwó yín lójú yín máa wọ̀, ọ̀rẹ́ ìyàwó yín lójú yín máa wọ̀. Níbo ni respect yẹn ti fẹ́ wá? Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ ẹ̀ ní lọ́wọ́ débi tẹ́ ẹ lè tẹ́ fi lè fi spoil ìyàwó tó fi máa gbàgbé. Kò sí nǹkan kan lọ́wọ́ yín. Níbo ni respect yẹn ti fẹ́ wá? Mo sì ń bọ̀.
Mò ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ìlara, pàápàá ìwọ, ṣé Olúṣẹ́gun àbí kí ló pe rẹ̀ tó ní ẹ this woman sef, wípé ṣé ìyàwó tó ní tó wà arrogant? Ìyàwó wà arrogant, orí inú yín ló fẹ́ bà tòde yín jẹ́. Ẹ lè stand the success ìyàwó yín ni ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Mi lóbìnrin ò ní lọ́wọ́ bọ̀. Nǹkan tí mò ń try láti sọ ni pé owó, obìnrin lówó kò lówó, ìwà tó ní ló fẹ́ wù. Tóbìnrin bá níwà burúkú, ó ti ní nìyẹn. Tó bá níwà rere, ó ti ní nìyẹn. Ẹ̀yin lẹ̀ kí lè stand the success ìyàwó yín débi wípé every little tí obìnrin tó bá rí jájẹ, tó jẹ́ pé ìwà tó bá ìwà yẹn kan náà ló máa wù nígbà tí ò rí jájẹ o bọ̀, nítorí pé ó ti rí jájẹ yẹn, ẹ fẹ́ fi ọgbọ́n fìtìná tiẹ̀, ẹ fẹ́ fi ọgbọ́n fìtìná tiẹ̀. Ẹ wá máa ní kó respect yín. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ ẹ̀ rìnrìn respect. Bẹ́ẹ̀ ṣe ń gbé, bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ tẹ àbúrò ìyàwó lọ́yàn, bẹ́ẹ̀ lẹ́ ń harass ọmọ tíyàwó yín bá tíyàwó yín ń tọ́, bẹ́ẹ̀ ṣe ń kọnu sáwọn ọ̀rẹ́ ìyàwó yín. Ẹ̀ oko yín ò ní control, oko yín ò mọmi iye, kò síbi tẹ́ ẹ̀ lè kanu sí, kò sí rìn burúkú tẹ́ ẹ̀ lè rìn. Ẹ̀ dẹ̀ máa ẹ̀ wá máa ní kó respect obìnrin. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀ sí, ẹ lọ reformat ọpọlọ ẹ̀. Bẹ́ẹ̀ bá reformat ọpọlọ obìnrin, ẹ gbàgbé ẹ̀, kò lè respect yín. Tó bá ti rin àwọn ìrìn kan, kó wá become an angel, kó wá ní pé obìnrin máa respect ẹ, kó lè respect ẹ. Àfi tẹ́ bá reformat ọpọlọ obìnrin yẹn, tẹ́ kó old one yẹn kúrò, tẹ́ wá fi tuntun sí, respect yẹn á jáde. Otherwise, àwọn ìrìn kan wà tó jẹ́ pé títí bìwúlà máa fi fọ́, obìnrin yẹn ò lè regard ẹ láyé. Tó o bá ti rìn kẹ́ gbẹnu sọ̀hún, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹ ṣé tóbìnrin bá ní láárí, ẹ ṣé yẹ kó máa kó wà arrogant, ìwà inú yín ni ẹ fẹ́ bà yí obìnrin yẹn jẹ́ ni. À á pàdé láyọ̀. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Danabit Homes and Properties, ẹ pè wọ́n sórí +234 7044433316. Mo mú ẹnìkan bọ̀ wá fún yín, Event Excellency UK or something. Mo mú bọ̀ wá fún gbogbo yín tẹ́ bá ní event ní UK. Ìrọ̀rùn dé, àárírà létà. Ire o, ó dàbọ̀.